Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni làwọn èèyàn mọ bàbá náà sí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò wá ń ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lásán, ajàfẹ́tọ̀ọ́ àwọn mùsùlùmí káàkiri Nàìjíríà ìní Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá tó jẹ́ olùkọ́ àgbà ní iléèwé Lagos State University, ìyẹn LASU. Orúkọ ẹgbẹ́ tí Ọ̀jọ̀gbọ́n Muri Ishaq Akíntọ́lá dá sílẹ̀ láti máa fi jàfẹ́tọ̀ọ́ àwọn mùsùlùmí Nàìjíríà, ìyẹn ni MURIC, ìyẹn ni Muslim Rights Concern, ìyẹn MURIC. Látìgbà tí bàbá náà ti wá ń jà sí, tó sì ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí, tó sì ń ṣe ribiribi láti máa jà káàkiri fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí, pàápàá ní ilẹ̀ gúúsù, ní ilẹ̀ Yorùbá àti pápá gúúsù Nàìjíríà, kò sẹ́ni tó máa mọ̀ pé bàbá náà láfẹ́ lè sọ wípé òun ló kó ipa takuntakun jù tí aṣíwá ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi rí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC gbà tó fi di ààrẹ orílẹ̀-èdè yìí o. Gómìnà Kaduna tẹ́lẹ̀ tó ṣẹ̀ gbéjọba sílẹ̀ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ìyẹn gómìnà Nasir El-Rufai, inú màtú àṣírí ló sọ wípé ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá gan ló mà jẹ́ kí Tinubu di ààrẹ, nítorí òun ló wá bá wọn ṣèpàdé tó bi àwọn wípé Tinubu làwọn gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ tí El-Rufai bá àwọn àgbà àfáà ìpínlẹ̀ Kaduna sọ, èyí tó lu síta tó di ariwo tí ó bí àwọn Kìrìsìtẹ́nì nínú, ìní àṣírí mà ti tú pé ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá ìlú ràn Tinubu lọ́wọ́ láti di ààrẹ o. Nínú àtúpalẹ̀ ọ̀rọ̀ tí El-Rufai sọ nípa ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá àti bó ṣe ràn lọ́wọ́, èyí tí a tú sí èdè Yorùbá, ẹ̀gbọ́n nǹkan tí El-Rufai sọ. Ọ̀pọ̀ nǹkan ni wọ́n ti sọ nípa ìjọba àpapọ̀ lábẹ́ Tinubu. Òdodo ọ̀rọ̀ ni ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, olùdarí MURIC, ló sọ. Àwa gómìnà APC lápanupọ̀ pé ọmọ gúúsù ló gbọ́dọ̀ di ààrẹ orílẹ̀-èdè yìí. Nígbà tí a rí i pé àwọn kan dọ́gbọ́n pé kí Haúsá tó ṣààrẹ lẹ́yìn Buhari, àyàrí pé kò lè ṣeé ṣe nítorí mùsùlùmí làwa Haúsá, àwa mùsùlùmí ò sì ń ṣe alábòsí. Nígbà tí a ṣẹ́gun, a jókòó láti ṣèpàdé lórí ẹni tí ẹni tá a máa mú fún ipò ààrẹ. Àwa rò pé ta lẹni náà tó lè jáwé olúborí tí ó tún fòpin sí ọ̀rọ̀ ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà. Àwa rí i pé Tinubu ni. Èyí ló jẹ́ ká mú Tinubu. Nígbà tí a mú Tinubu, èmi pẹ̀lú ẹ̀ sì ń já o, kódà mi ò gba tiẹ̀ rárá. Ṣùgbọ́n ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá àtàwọn kan ló wá bá wa ṣèpàdé láti Èkó. Bẹ́ẹ̀ ni wọ́n kan sáárá sí wa pé Tinubu ni a mú. Ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá sọ fún wa pé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá níṣòro púpọ̀. Ó ní àwọn Kìrìsìtẹ́nì jẹ gàba lé àwọn lórí. Ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá sọ fún wa nínú ìpàdé náà pé nígbàkúùgbà tí mùsùlùmí bá jáde láti dupò ààrẹ láti ilẹ̀ Yorùbá, wọn kì í gbà fún un. Ó ní wọ́n gbàgbọ́ pé Kìrìsìtẹ́nì ló gbọ́dọ̀ jáde níbẹ̀ dandan, kó sì mú igbákejì mùsùlùmí láti ilẹ̀ Haúsá. Ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá ló bẹ̀ wá, ó láwọn fẹ́ ká ràn àwọn lọ́wọ́ kí Tinubu di ààrẹ, nítorí láti gbà ayé MKO Abiola kò ṣẹlẹ̀ rí kí mùsùlùmí láti ilẹ̀ Yorùbá di ààrẹ, tó sì ní tó ṣẹlẹ̀ lọ́dún 1993. Ká jọ̀wọ́, àwọn fẹ́ kó tún ṣẹlẹ̀ lọ́dún 2003 yìí. Mo sọ fún ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá lọ́jọ́ náà pé èmi àti Tinubu ń jà o, bẹ́ẹ̀ ni mi ò gba tiẹ̀. Ṣùgbọ́n ó sọ fún mi pé ká parí ìjà nítorí ẹ̀sìn Islam. Wàláì, ẹ̀sìn Islam tí ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá fi kọ́ mi lọ́rùn yìí ni ló jẹ́ kí n gbà tí mo sì bá Tinubu parí ìjà. Bẹ́ẹ̀ la ṣàtìlẹ́yìn fún tó fi gba tíkẹ́ẹ̀tì ààrẹ. Àwọn ọ̀rọ̀ àti àṣírí tí El-Rufai tó tú nípa ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá rèé. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn kò mọ̀ rárá pé bàbá náà kó àwọn apá takuntakun yìí. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rántí pé nígbà tí ètò ìdìbò ààrẹ ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 tó kù díẹ̀ tó kù bí ọjọ́ péréte, ọ̀jọ̀gbọ́n MURIC, ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá tó jẹ́ olùdásílẹ̀ MURIC, ó máa fi àtẹ̀jáde kan síta níbi tó ti tú àṣírí ńlá. Níṣe ni ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá rán àwọn ilẹ̀ Haúsá, pàápàá àwọn àáfàá àti ààrẹ Muhammadu Buhari létí. Ó ní kí wọ́n rántí ìpàdé táwọn bá wọn ṣe lọ́sàn-án àti lóru lórí bí Tinubu yóò ṣe di ààrẹ tí yóò jẹ́ mùsùlùmí àkọ́kọ́ láti ilẹ̀ Yorùbá àti apá gúúsù Nàìjíríà tí yóò di ààrẹ orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde tí Akíntọ́lá fi síta ńgbà náà, kò sẹ́ni tó fura wípé bàbá náà tiẹ̀ ń ṣe àwọn ìpàdé lóru nítorí Tinubu. Ṣùgbọ́n ńgbà tí èèyàn ńlá bíi El-Rufai tó wá fìdí ẹ̀ múlẹ̀ báyìí, ńlọpọ̀ èèyàn mọ̀ pé ní gbogbo ilẹ̀ Yorùbá, á jẹ́ pé ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá nǹkan ìní ohun tó ṣiṣẹ́ ribiribi lábẹ́lẹ̀ láì pariwo, láì gbé sójú lórí bí Tinubu bó ṣe rí àtìlẹ́yìn àwọn mùsùlùmí ní apá òkè ọya tó fi di ààrẹ orílẹ̀-èdè yìí.